Ó sì ẹgbẹ̀rún ìjọ méje. Ẹ bá mi kí bàbá mi jọ̀wọ́. Ẹ bá mi kí Túndé tí sọ bàbá. Yorùbá mi tọ́jú ọlọ́pàá ikú tiwa. Ọlọ́pàá ikú mi ló gbé wà débi. One, two, three, àtúntì dòde. Ẹ bá bá mi yọ. Ẹ bá mi dimension. Tọ́pẹ́ ní gospel music. Ẹ bá wa bá lọ. Ẹ bá wa bá lọ. Ká tún dúpẹ́ báyìí Ọlọ́run. Tọ́pẹ́ ká tún pè bá lọ. Torí wípé bàbá ṣe. Hallelujah, hallelujah. Ọwọ́ mi lókè. Àjọ àjọ máa tún pè. Hallelujah. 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 Ọwọ́ mi lókè. Àjọ máa tún pè. Hallelujah. Torí pé ìgbà ọ̀tún, ìgbà ọ̀tún, ìgbà ọ̀tún, ìgbà ọ̀tún, ìgbà ọ̀tún. Àsìkò òmìnira ti dé. Ìgbà táyé yẹ mí. Ìgbà táyé rọ̀. Torí pé mo ti fojú mi sọ́nà láti ìgbà èwe mi wá. Láti rí ìgbà ọ̀tún. Ọmọ káàbọ̀ ọjọ́ rere. Ìgbà níyẹn náà lọ́wọ́. Àsìkò níyẹn náà lọ́wọ́ sẹ́. Tí wọ́n bá máa ní ẹ̀fà, tẹ́lú wájọ́ mi nira. Àbí ọ̀gàjà tó mẹ́ta sí àdáyé. Àbí lọ́sọ̀ bá ní sùúrù sẹ́. Bẹ́ẹ̀ sì mọ́. Ìgbà tó ti dé bá mi o. Àsìkò ọ̀tún wọlé bá mi o. Ìgbà ọ̀tún, ìgbà ọ̀tún, ìgbà ọ̀tún, ìgbà ọ̀tún, ìgbà ọ̀tún. Àsìkò mi ní láti dé. Ìgbà táyé yẹ mí. Ìgbà táyé rọrùn. Mo ti fojú mi sọ́nà. Láti ìgbà èwe mi wá. Láti ìgbà ọ̀tun. Mo mọ̀ káàbọ̀ ọjọ́ rere. Ó ní àṣọ̀rọ̀ mi bí wọn nínú. Wọ́n nínú gidi gan, àṣẹ fọ́ wọn lórí. Bí wọn nínú sẹ́, wọ́n nínú gidi gan, àṣẹ fọ́ wọn lórí. Bàbá lápá tó bá fẹ́ padà sílẹ̀. Ẹ bá mi sọ fún àwọn tí kú.
Tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Kí ló ṣe ayé ò bá ẹ̀fà ó fọ́run ṣe ibùgbé. Ọ̀run ò bá ọba yẹn ṣàkóso ìtìṣẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Sọ mí lórúkọ tuntun bàbá. Ìwọ ló dá mi, ìwọ ló ṣẹ̀dá mi. Orúkọ mẹ́rọ ẹwà kì í rọ̀tàn. Ẹ̀ka láyé orúkọ tuntun. Ètò sọ mí lórúkọ tuntun bàbá. Ìwọ ló dá mi, ìwọ ló ṣẹ̀dá mi. Orúkọ mẹ́rọ ẹwà kì í rọ̀tàn. Ẹ̀ka láyé orúkọ tuntun.
Sọ